Hello everyone, welcome to Toyeen Talks. Ẹ jẹ́ ká jọ enjoy. Until I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Wọ́n ń pe wèrè ni, wọ́n ní wèrè ni ẹ́, wọ́n ní ilé ayé ẹ ti bàjẹ́. Ẹwà tó mi, wọ́n ní o ò ní rí bá ti ṣe, wọ́n ní o ò ní rọ́nà gbígbà. Àwa yìí ń dìde fún ẹ ní gbogbo ìgbà, a ní nítorí pé o jẹ́ nọ́ọ̀sì, à ń dìde fún ẹ. How are you, Bobby J? Àáfàá kò gbèrèbè. Bẹ́ẹ̀ ni àáfàá kò gbèrègbè, ṣùgbọ́n tá a bá ní ká máa wò ó, wíwò tí gbogbo èèyàn ń wò ó ló wá wò ló wá sọ̀rọ̀ ẹ̀, ló fẹ́ sọ̀rọ̀ ẹ̀ dòṣà lórí cyberspace. Ẹwà tó mi, ìwọ ló máa lọ ń bá gbogbo èèyàn. Ìbá má sọ̀rọ̀ torí Lizzy fúnra rẹ̀ ti fún ẹ jẹ, ṣùgbọ́n torí pé o dárúkọ mi lórí show ẹ lánàá, tó nígbà tó ń bú Lizzy Adébígbà aláṣàdúrà ìgàn wà lára àwọn tó kọ́kọ́ ń bu, ṣé mo fi bò ó ni? Mi ì fi bò ó, bó torí pé o dárúkọ mi lánàá, you are a manipulator. Wọ́n ń pe wèrè ní wèrè ní ó ń fa pé ewúrẹ́ jiyàn, wọ́n ń pe wèrè ní wèrè ní ó ń fọ oúnjẹ ẹran ṣíkìn. Ẹwà tó mi, ìwọ láyé ẹ bàjẹ́ jù lórí social media yìí. Ìwọ ló rí bá ti ṣe lò rọ́nà gbégbá. Ìwọ ni sadist and narcissistic person lórí social media yìí. O sẹ́ni tó máa tí ì bú obú bú obú Tinubu, oníwọ̀ ló gbé Tinubu débẹ̀. Ìgbà tó yá, ó bẹ̀rẹ̀ sí ní bú Genesis, oníwọ̀ ló fún lágbára. Ìwọ tó ń fúnyàn lágbára tó ò ní agbára láti fi tú ayé ara ẹ̀ ṣe, kí ni Lizzy Anjorin fi ṣe ẹ́? Thank God you said on your show, màá play show ẹ, màá máa fi ṣe dá padà fún ẹ. I will play your show, màá wá máa fi ṣe dá padà fún ẹ, nítorí pé o sẹ́ pé orí ẹ burú bí eégún tó ń léwèrè. Òbúrẹ́wà, gbogbo ara ẹ kò ṣeé rí. Ìwọ àti gbósí gbépo sí àṣàmẹ́gun ẹ jọra yín in all things. Bákan náà lẹ ṣe rí. Ayé ẹ ò ta sánsán, ayé ẹ ò mú yes yes yes. Wọ́n gbọmọ lọ́wọ́ ẹ bọ́ ṣe gbọmọ lọ́wọ́ gbépo sí. Ìwọ àti gbépo sí lẹ́búyàn jù, lẹ́ní fake life jù. Ìwọ wà lamẹ́ríkà, òun wà ní United Kingdom. Birds of the same feather flocks together. Ẹwà tómi, Àdùfẹ́ Akínbọ̀bóyè, ọ̀rọ̀ ẹ ò jọ mí lójú. Odidi oṣù kan ló fi bú ìyá ẹ àti bàbá ẹ ní orí ìkànnì yìí tó ń sun ẹkún egbére. Odidi oṣù kan ló fi bú gbogbo àwọn siblings ẹ lórí ìkànnì yìí. Odidi ọ̀sẹ̀ 2 ló fi ṣépè fáwọn ọmọ tó ti ara ẹ gangan jáde. Odidi ọ̀sẹ̀ kan ló fi gbé gbogbo àwọn ará abiṣẹ́ ṣépè. Ọkọ tó ń gorí ẹ, odidi ọdún kan ló fi gbé ọkọ yẹn ṣépè ní orí ìkànnì yìí. Ayé òun yes yes yes. Ìgbà kan tó bá ti gbowó oṣù, á bẹ̀rẹ̀ sí ní pín káàkiri. Ó ṣàfẹ́ build page ẹ, yóò mọ nǹkan tó fẹ́. Ẹwà tómi, Àdùfẹ́ Akínbọ̀bóyè, ayé ẹ ṣe bàjẹ́ báyìí. Ìjọba ò ṣe ní gbọmọ mẹ́ta lọ́wọ́ ẹ. Ìjọba láti gbọmọ mẹ́ta lọ́wọ́ ẹ nítorí pé orí ẹ kò sí ọpọlọ kankan ń bẹ̀. Orí ẹ bó ṣe wà yẹn, àfi bí àgbọn. Wọ́n ti fọ́ àgbọn lórí ẹ, ó dẹ̀ ti jẹ àgbọn sí kọ́. Nítorí ẹ̀ ní pé ayé ẹ ti bàjẹ́ tán pátápátá. Òfù báyìí lomi ẹ̀fọ́ ṣe. Ó ti ṣòfò dànù ní ilé ayé ẹ. Ẹwà tómi, Àdùfẹ́, ta ló sọ ẹ́ ládùfẹ́? Ìwọ tó yẹ kó jẹ́ pé àdùforíjágbó Ọkùnrin gan tó gorí ẹ tó bímọ mẹ́ta fún, tí bá ṣe pé toró fẹ́ gbàwé lọ́wọ́ ẹ, kò sí ẹni tó yẹ kó fọwọ́ kàn ẹ́, àtobìnrin àtọkùnrin, ẹni tá à ń sítọ́ sí lára nìyẹn. Ẹwà tómi, irú ẹwà wo ló ní? Wo bó ṣe dàbí buffalo, ẹlẹ́dẹ̀ gàn. Ẹni rí ẹ tí ò bá sábìsòbí adálégbò ni. Ẹwà tómi Àdùfẹ́, èpè ní fún ẹ. Tó bá jí láàárọ̀, èpè ní tiẹ̀. Tó bá jí lọ́sàn-án, èpè ní ti tiẹ̀. Bó o bá ń sùn, èpè ní ti tiẹ̀. Bó o bá jí, èpè ní ti tiẹ̀. Tó o bá jẹun, èpè ní ti tiẹ̀. Ah, o ò tún ṣàwọn tó dáa jẹ nílẹ̀ alàyè mọ́. Ẹwà tó mi, àbí kí ló ti porúkọ ara ẹ? Ìwọ tó wá síbi tó gbé ìyá ẹ ṣépè, tó ṣépè fún ìyá ẹ, tó bú ìyá ẹ, ẹ̀yin mẹ́ta ni lórí ìkànnì yìí tẹ̀sí wá gbé ìyá yín ṣépè lórí ìkànnì yìí. Ìkan wà ní Canada, ìkan wà lamẹ́ríkà, ìkan wà ní Dublin. Tẹ̀ sọ pé àjẹ́ nìyá yín o, pérédèrèdè ló máa gbẹ̀yìn ìyá yín o. Tẹ́ ní gbogbo ọmọ tí ìyá yín bí pátá, tó dẹ̀ include ẹ̀yin náà, wípé ìyá yín ò ní jèrè yín. Ẹwà tómi Àdùkẹ́, kí ni Lizzy Anjorin àtèmi àti Florida ṣe fún ẹ tó ṣe wá ń ṣépè lánàá, tó dárúkọ mi lórí ìkànnì yẹn, tó ń ṣépè? Ìbànújẹ́ wọnú ayé ẹ o. Àdàbí tí kì í bá ṣe pé gbogbo ìgbà tó máa wá ń display mentality, tó bá wá ń display àgànná, tó bá wá ń display bí orí ẹ ṣe bàjẹ́ tó ní orí ìkànnì yìí, tí kì í bá ṣe pé mò ń pẹ̀tù sí ẹ lọ́kàn ni. Ìgbà míì màá type sórí ìkànnì fún ẹ yí pé kò dẹ́ dẹ́ẹ́dẹ́ múra wọ̀, kò sẹ́ni tó ń lé ẹ, ìwọ ló ń lé wọn. Ó ní ìwọ gbèjà Lizzy Anjorin. Ó nígbà tí Sọjí gbọ́mọ ẹ̀ tó gbé Florida ṣépè, oníwọ́fẹ̀mí ti àtàwọn ọmọ ẹ̀ di. Of course, ihun tí òkun ẹ ló máa dá sí, so ẹ̀mí ẹ àtàwọn ọmọ ẹ ló máa fi dì. Èèyàn tó jẹ́ wípé ìyá ẹ ti kọ̀ ẹ́ sílẹ̀, bàbá ẹ kọ̀ ẹ́ sílẹ̀, Ọlọ́run kò tẹ́wọ́ gbà ẹ́. Wo bó o ṣe rí, orí jálajàla, jèrèjèrè, játijàti, jọ̀húnjọ̀hún. Ò jẹ́ èèyàn ayé, ò jẹ́yàn ọ̀run. Ọmọ wọ́n dẹ̀ kí ìyá ẹ, ìyá ìwọ olórí burúkú yìí, wọ́n kíkú ewu ọmọ níjọ́ tó bí ẹ sáyé. Ọmọ 38 years, wo bó ṣe dà, tó sọ̀rọ̀ ẹ dìdàkudà, tí ayọ̀ àtìfẹ́ tí àwọn òbí ẹ tí wọ́n ní sí ẹ tó fi hàn ẹ́, tó jẹ́ kókó sí ẹ lórí, tó wá sọ̀rọ̀ ẹ dìdàkudà, tó sọ̀rọ̀ ẹ di wèrè. Ìwọ ló ń tinú ẹ̀wọ̀n kan bọ́ sínú ẹ̀wọ̀n kan. Ṣèbẹ́ ẹ̀wọ̀n ayé ló wà yẹn, ó máa wọ ẹ̀wọ̀n ọ̀run, ó máa wọ ẹ̀wọ̀n àwọn aláyé. Ò tún jẹ́ èèyàn mọ́, ó tún jẹ́ èèyàn mọ́. Ẹwà tómi Àdùfẹ́ Akínbọ̀bóyè, tálálẹ́ bá ló máa dáa fún ẹ, aláàárọ̀ ò ní jẹ́ kó dáa fún ẹ. Orí burúkú ló máa ṣe tọmọtọmọ. Gbogbo tó sọ nípa ti Florida, àfi tí Lizzy bá ti bẹ́ẹ̀ sọ̀rọ̀ rí, àfi tí Lizzy bá mú ẹ rí, àfi tí Lizzy bá gbéṣẹ́ rán ẹ. Tí Lizzy ò bá gbéṣẹ́ rán ẹ, tí ò mọ̀ ẹ́ rí, tí ò wá kọ lẹ́tà sí ẹ pé kó wá gbèjà òun, tó wá náà gbèjà ẹ̀, tí ò ṣe nǹkan kan fún ẹ, torí pé ó fún àwọn kan lówó, ṣówó tiẹ̀ ló fún àwọn èèyàn ni? Àti wọ́ àtàwọn tó kọ̀ tí ṣó ẹ tí wọ́n fi spite Lizzy, àti wọ́ àti gbogbo ìdílé ẹ ní rí bá ti ṣe ẹ̀ ní rọ́nà gbégbà. Ẹwà tóbi, ó wá ti ń ṣe lọ́jọ́ tó ti pẹ́, ó ti kàn dín nínú iyọ̀ báyìí. Ó ti ń ṣe lọ́jọ́ tó ti pẹ́, ó ti kàn dín nínú iyọ̀. Ẹwà tómi, tó o bá fomi wẹ̀, omi yẹn máa ní ẹ́ lára ni.
Tó o bá jẹ iyọ̀, iyọ̀ yẹn máa lòdì sí ara ẹni. Tó o bá jẹun, oúnjẹ yẹn máa gbòdì lára ẹni. Tó o bá mí afẹ́fẹ́ símú lónìí àti ní ọjọ́ gbogbo, afẹ́fẹ́ yẹn máa gbòdì lára ẹni. Tó o bá sọ̀rọ̀, ọ̀rọ̀ òdì ló máa máa sọ lẹ́nu ẹ ní orúkọ Jésù. Ìwọ ọmọ òṣì, ọmọ ìrankíran, ọmọ tó fi ń ṣépè, ìwọ ọmọ játijàti, ìwọ ọmọ tí ìyá jìyà tó jìṣẹ́ lórí ẹ̀, tó o give back sí family ẹ̀ débi tó máa give back to society. Ah, Ẹwà tóbi, atẹ́gùn gbòdì lára ẹ̀, ó ṣòfò, ó ṣẹ̀sín ayérayé. Deuteronomy chapter 28. Ẹwà tómi, gbogbo àìsàn tó kọlu àwọn ọmọ Ísírẹ́lì, tó kọlu àwọn ọmọ Egypt rádà, gbogbo àìsàn tí àwọn ọmọ Egypt tó fẹ́ kó kọlu àwọn ọmọ Ísírẹ́lì tó padà sórí àwọn ọmọ Egypt, kó padà sórí ẹ. Gbogbo àìsàn tó ṣe Egyptians nígbà tó ń warùkì, kó padà sórí ẹ. Ẹwà tómi, ẹwà tómi, ẹwà tómi, mo pè é síkú, mo pè é sárùn, ó tún jẹ́rùn ayé mọ́, ó tún jẹ́yàn ayé mọ́. Ó dẹran ògún lónìí, ó dẹran ògún lónìí. Àwọn alápàtà wọ́n pín gbogbo ẹran ẹ, ayé pín ẹran ẹ, ó tún rí bá ti ṣe é, òrọ́nà gbégbà. Gbogbo ẹni tó fẹ́ mú lẹ́rú pátá, ìwọ fúnra rẹ̀ dẹrú lónìí o. Ẹwà tómi Àdùfẹ́ Akíbọ̀bóyè, ó di ẹrú lónìí o. Gbogbo èèyàn bẹ̀rẹ̀ sí ní fẹsẹ̀ gbá ẹ káàkiri. Ó di táyà lónìí. Bí táyà ò ṣe kí ń jèrè mọ́tò, ò ní jèrè. Bí ọ̀bẹ ṣe máa pa gbogbo ẹran, tó máa fi gé gbogbo ata, tó máa fi gé ẹran, tó máa fi gé iṣu, tí ọ̀bẹ ò ní padà jẹ nínú ẹ̀, ò tún jẹ ohun tó dáa nílé ayé. Ó dọ̀bẹ lónìí, ó di ọ̀bẹ lónìí. Wọ́n á máa lò ẹ́ ṣá, ò ní jẹun, ò ní rí jẹ, ò ní jẹun, ó dọ̀bẹ o. Ayé amọ́bẹ wá fi bẹ́ṣu, ayé amọ́bẹ wá fi gẹ́ran, ayé amọ́bẹ wá fi pẹran, ayé amọ́bẹ wá fi gé ata, ayé amọ́bẹ wá fi gé ọ̀gẹ̀dẹ̀, wá fi gé pineapple, wá fi gé nǹkan tó dùn, ṣùgbọ́n ọ̀bẹ ò ní jẹ́ ń bẹ̀. Ẹwà tómi Akíbọ̀bóyè, ó dọ̀bẹ lónìí, ó jẹun tó dáa nílé ayé ẹ mọ́. Ó di tí wọ́n máa máa lò, ó di irinṣẹ́, ó di irinṣẹ́ fún gbogbo obìnrin àgbáyé, ó di irinṣẹ́ fún gbogbo ọkùnrin àgbáyé, ó di irinṣẹ́ fún gbogbo obìnrin àgbáyé, ó di irinṣẹ́ fún ọmọdé àgbáyé, ó di irinṣẹ́ fún ọkùnrin, ó di irinṣẹ́ fún àgbàlagbà. Wọ́n á máa lò ẹ́ ní òní rí bá ti ṣe, òní rọ́nà gbégbá, òní jèrè. Ó wu ọmọ kékeré tí ò ṣẹ́ ẹ́, tí ò rò ẹ́. Ẹwà tómi, àfi tí kì í bá ṣe iyọ̀ ògidì, ipe inú òkun ni wọ́n ti ń rí. Ṣùgbọ́n tó bá jẹ́ pé inú òkun ni wọ́n ti ń rí iyọ̀ ògidì, ó tún báráyé ṣeun tó dáa mọ́. Ó máa kú dànù, ó máa pẹ̀dín ni. Ó ti pẹ̀dín láyé, ó máa pẹ̀dín lọ́run. Tọmọtọmọ ò ní jèrè, ìyá àti bàbá ẹ̀ ò ní jèrè ẹ. Ẹwà tómi, o ò láṣọ lórí ìkọ́ tó ikú ẹ àkútúkú, àìsàn ẹ kó ṣe ẹ, kó gba gbogbo ẹ̀mí lẹ́nu ẹ, kó mi ara ẹ kó lòdì sí ẹran ara ẹ, kí iṣan ara ẹ kó lòdì sí egungun ẹ, kí mùdùnmúdùn tó wà nínú egungun ẹ kó lòdì sí ẹ̀jẹ̀ ẹ, kó máa gbé ẹ dìgbàdìgbà kiri, kó máa gbé ẹ káàkiri. Àdàbí tèmi Adébíyìnpé tí bá ti wá sọ̀rọ̀ ẹ níbi rí, àdàbí tí Lizzy Anjorin tó bá ti sọ̀rọ̀ ẹ níbi rí, àdàbí tí Florida ọmọ Lizzy Anjorin tó bá mọ ẹyẹ tó ṣu ẹ rí pé ó dárúkọ mi lórí show ẹ lánàá láì mọwọ́ láì mẹsẹ̀, tó fẹ́ fi manipulate àwọn ènìyàn. Ẹwà tómi, ò tún ṣàwọn tó dáa jẹ nílẹ̀ ayé yìí.
Wàá rí owó báyìí, wàá pè ní nǹkan míì, wàá ṣiṣẹ́ fọmọ ẹlòmíì jẹ́, wàá rí pépà nílẹ̀, wàá pè lówó. Ó bẹ̀rẹ̀ sí ní ṣàlẹ̀ jẹ́ látòní lọ, ó di wèrè aláṣọ. Ó máa já sí òhò ní Amẹ́ríkà tó wà yẹn, ó tún ṣàwọn tó jajẹ mọ́ tí gbogbo tó tara ẹ̀ jáde. Ta ló pè ẹ́? Èmèrè pọ́nbélé, olórí burúkú, ọmọ ọmọ òṣì, ọmọ òfò, ọmọ ìbànújẹ́, ọmọ àrípòṣé, ọmọ àrísunkún. Ẹwà tó mi, ilé ayé ẹ ó di èṣù tó mi, èpè tó ẹ, èṣù tó ẹ, ìbànújẹ́ fi ilé ayé ẹ ṣebùgbé. Ọmọ Akínbọ̀bọ́lá tó náà jádùfẹ́, bí wọ́n ṣe ń dù ẹ́ sí ikú náà máa máa dù ẹ́ sí àrùn ní orúkọ Jésù. Wérewère tó ń ṣe lórí ìkànnì, orí ìkànnì nìkan kọ́ ló máa ti ṣe. Ó máa já jálajàla, ó máa di homeless, ó máa bẹ̀rẹ̀ sí ní gbé pépà kọ́rùn káàkiri, ó máa bẹ̀rẹ̀ sí ní tọrọ owó, ó máa di bàbí àlà. Lọ́lá àwọn tó ṣílẹ̀kùn ọjọ́ òní, lọ́lá àwọn tí wọ́n bí ní ọjọ́ òní, lọ́lá wípé mi ò mọ̀ ẹ́ rí, mo dẹ̀ ń wá ire fún ẹ. Ṣé dandan ni? Kí ló dé tó sì jẹ́ yí pé nígbà tí ire bá ti ń bọ̀ tó fẹ́ tẹ èèyàn lọ́wọ́, irú ẹ̀yin blackmailer báyìí ẹ̀ fẹ́ járe gbà? Gbogbo gbogbo ẹni tó bá fẹ́ já ire wa gbà lọ́jọ́ tí òní tó dàbí ẹwà tó èṣù tó wọn ọmọ Akínbọ̀bóyè yìí, gbogbo ẹ̀yin blackmailer, èṣù filé yín ṣe bùgbé, ẹ̀ tún rí jẹ mọ́, ẹ̀ tún rí mu mọ́, ẹ máa ṣòfò dànù ni. Wọ́n rán ẹ wá ní o, èṣù ló wá gbé sí ẹ lórí ni o, wọ́n rán ẹ ní o, òwú lọ́kàn ẹ ní o láti wá ṣe irú nǹkan tó ṣe lálẹ́ àná yẹn fún ọmọ tí o mọ̀ rí, fún èmi tí o mọ̀ rí, fún Lizzy Anjorin tó mọ̀ rí. Igbe àbámọ̀ kò jẹ́ títì ẹ. Wàá fi àbámọ̀, wàá kíka àbámọ̀ bọnu báyìí. O ti ń kíka àbámọ̀ bọnu tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ṣé yàn gidi náà máa gba gbogbo ọmọ mẹ́ta lọ́wọ́ ẹ? Odidi American citizen, odidi nurse, wọ́n gbọmọ lọ́wọ́ ẹ. Ilé ayé òmù yes yes yes. Wọ́n dín ṣinṣin lórí ẹ ní gbogbo ìgbà. Tó o bá dín ṣinṣin lórí ẹ, wọ́n á di lápá ẹ, gbogbo apá ẹ rí jẹ̀gẹ̀dẹ̀ jẹ̀gẹ̀dẹ̀, gbogbo okùn ẹ oríjà òtúrọ̀ ẹ ṣe, ayé ẹ bàjẹ́. Òun wẹ́ni tó máa fi tiẹ̀ kọ́ sí lọ́rùn, èṣù yẹn ló máa fi tiẹ̀ kọ́ sí lọ́rùn lórúkọ Jésù. Ò tún ṣàwọn tó dáa jẹ mọ́. Èyí tí mo sọ fún ẹ lónìí ní orúkọ Jésù, ó ti ṣẹ mọ́ ẹ lára, ó ti ṣẹ mọ́ ẹ lára, ó ti ṣẹ mọ́ ẹ lára. Iyọ̀ ò tún ṣe nǹkan rere nínú ayé ẹ mọ́. Omi ò tún ṣe nǹkan rere nínú ayé ẹ mọ́. Epo ò tún ṣe nǹkan rere nínú ayé ẹ mọ́. Òróró ò tún ṣe nǹkan rere nínú ayé ẹ mọ́. Gbogbo èso, èyí tó dùn ní, èyí tó korò ní, kò tún ṣe nǹkan rere nínú ayé ẹ mọ́. Ibi náà máa jẹ́ sí nílé ayé ẹ. Gbogbo ewébẹ̀, èyí tó dùn ní o àti èyí tí ò dùn ní o, gbogbo ewébẹ̀ kò tún jẹ́ fún ẹ mọ́. Ohun tá a fi ewé ṣe, ohun tá a fi egbò ṣe, ohun tá a fi synthetic things ṣe, gbogbo oògùn tó wà nílé ayé yìí, àti orthodox medicine ní, àti synthetic medicine ní, àti herbal ní, kò sí ìtọ́ tún jẹ́ fún ẹ mọ́. Ó máa ṣòfò dànù ni. Ó máa wà láyé bí ẹni tí ò sí láyé. Ó máa wà láyé bí gbunduku ni. Òtún rẹ̀ ní ṣàánú fún ẹ mọ́, nítorí pé ò ṣàánú fún Florida, ò ṣàánú fún Adébíyí, ò ṣàánú fún Lizzy Anjorin. Ọlọ́run ò ní ṣàánú fún ẹ torí pé o ṣáná sí kámẹ́rà, o bẹ̀rẹ̀ sí ní ṣépè fún Florida, o bẹ̀rẹ̀ sí ní ṣépè fún Lizzy Anjorin, o manipulate ọ̀rọ̀ Adébíyí. Ayé kò tún gbọ́rọ̀ ẹ sí rere mọ́. Tó bá gbóhùn ẹ báyìí, ibi náà máa fi ránṣẹ́ sí ẹ. Ọfà burúkú, ọfà iná, ó bà ẹ́ lójijì, ó kú dànù, ó kú gbé ní orúkọ Jésù. Kó rí bẹ́ẹ̀, kó ṣe bẹ́ẹ̀. Jésù agbára wa. Ẹ ṣé, mo dúpẹ́. God bless you all.